Ariwo bàbá òyòyò ló gba pápákọ̀ òfurufú ìlú Kánò, ìyún Aminu Kano Airport tó wà ní ìpínlẹ̀ Kánò lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ 6 oṣù kẹwàá tá a wà yìí, the 6th of October 2024, nígbà tí olórí orílẹ̀-èdè yìí àná, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó padà sí orílẹ̀-èdè yìí lẹ́yìn oṣù kan tó ti kúrò lórílẹ̀-èdè yìí, tó gba ìlú London lọ, ìyún lórílẹ̀-èdè United Kingdom, láti fún ara ẹ̀ nísinmi àti láti tún ṣe àyẹ̀wò ìlera ẹ̀, èyí tí olóyìnbó ń pè ní general body check-up. Ẹ rántí pé láti nǹkan bí oṣù kan sẹ́yìn ìní ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ló ti gbéra kúrò ní ilé ẹ̀ tó ń gbé ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, tó sì gba ìlú London ní ilé ẹ̀ lọ láti fún ara ẹ̀ nísinmi àti láti tọ́jú ìlera rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ pé Buhari kò sí nílé, nítorí pé ayé ìgbà tó wà ní ìjọba ìní àwọn oníròyìn yóò máa gbé ìròyìn gbogbo ibi tó bá ń lọ káàkiri. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn mọ̀ pé ọkùnrin náà kò sí nílé ní àsìkò tí ìyá ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, olóògbé Musa Yar'Adua, ìyún ìyá ẹ̀, tí ìyá náà jáde láyé, táwọn èèyàn ò rí Buhari, tó jẹ́ pé ìpínlẹ̀ Katsina kan náà gbogbo wọn jọ ń gbé, tí wọn kò rí kí Buhari kó lọ kí wọn ládùúgbò bí àwọn olóṣèlú tọ́nà wọn jìn bá ṣe ń wá sí Katsina láti bá wọn kẹ́dùn. Àsìkò ìgbà náà ìní àwọn agbẹnusọ Buhari jẹ́ kó di mọ̀ pé bàbá náà ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti lọ sí orílẹ̀‐èdè ìlú London lórílẹ̀ United Kingdom, ìní wọn kò ṣe rí i. Ṣá o, lásìkò tí Buhari wà ní London ní àwòrán ibi tó ti ṣàbẹ̀wò sí olórí orílẹ̀‐èdè tẹ́lẹ̀, ìyún ajagunfẹ̀yìntì Yakubu Gowon ní ìlú London, ní ilé tiẹ̀ náà ló ti lù síta tóun àti Gowon lọ́jọ́ ṣe ìpàdé. Ṣùgbọ́n lọ́jọ́ Àìkú ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tuntun tá a wà yìí, ó ní Buhari ló padà sórílẹ̀‐èdè Nàìjíríà o. Bẹ́ẹ̀ làwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀ ẹ̀ nínú òṣèlú iná péjọ sí pápákọ̀ òfurufú ìlú Kánò láti kí i káàbọ̀ kó tó di pé wọ́n fi mọ́tò wọ́n fi gbé e lọ sí ìlú Daura ní ìpínlẹ̀ Katsina.